Bàbá 82 years old from Ìjẹ̀bú Òde, from Fidipote family. Wọ́n pè mí, wọ́n educate me. He said so many things. Ó fi àwọn kọ̀ọ̀kan múlẹ̀. So mo ṣe rí, on the course of discussing this, we are learning. There are so many people tó jáde tó sọ pé, ah, àwọn ò tiẹ̀ mọ̀ pé nǹkan báyìí ló ń lọ o, àwọn ò mọ̀ pé bó ṣe ń rí leléyìí o. Ṣe rí culture Ìjẹ̀bú, ó deep. Èmi tí mo wà ń bìbà yìí gan, mi mọ̀ pé àwọn ipò mẹ́ta kan, title, powerful title mẹ́ta kan gbọ́dọ̀ jẹ́ kán tó lè jẹ Àwùjalẹ̀ gangan tá à ń sọ yìí. Wọ́n ní láláì jẹ́ pé àwọn mẹ́ta yẹn wà in place, kò sẹ́ni tó lè jẹ Àwùjalẹ̀. Ah, mo ní mo ló wà, mo ló ga o. Wọ́n ti jẹ méjì, ó kẹyọ kan. Ẹni tó bá jẹ́ ọmọ Ìjẹ̀bú tó mọ̀ pọ́n ti pé wọ́n ti jẹ méjì tó kẹyọ kan, ẹ type ẹyọ kan yẹn síbí ká ẹ jẹ́ kí n wò bóyá nǹkan tí wọ́n sọ fún mi correct àbí kò correct. Ṣọmọ Ìjẹ̀bú ni ẹ́? Are you from Ìjẹ̀bú Òde or Ìjẹ̀bú? Wọ́n ní nǹkan title mẹ́ta ló gbọ́dọ̀ jẹ. Kì í ṣe balógun o. No, kì í ṣe balógun. Ṣé wọ́n ti jẹ Jágìrìn, wọ́n ti jẹ Ọ̀túnba kọ́, ó kẹyọ kan. Ìjẹ̀bú Òde ni màá so tell us, title mẹ́ta kan wà tán ní wọ́n gbọ́. Jágìrìn wọ́n ti jẹ́, ó kẹyọ kan. Mẹ́ta ní Jágìrìn, ẹyọ ó wà lára ẹ̀. Mo fẹ́ wo ẹni tó máa gbà á. Are you from Ìjẹ̀bú Òde? Ẹni tó wá láti Ìjẹ̀bú Òde, ẹjọ́ ẹ̀kọ́ Jágìrìn yẹn, a bá mọ̀ pọ́n wọ́n ti jẹ yẹn, ó kù méjì, wọ́n ti jẹ méjì inú ẹ̀kọ́ ẹyọ kan. Wọ́n ní without mẹ́ta yẹn, kò sí nǹkan tó ń já Àwùjalẹ̀. Ṣé mo mi ìtẹ̀sí rẹ ní tó love oyin oyin oyin, thank you, thank you. Ta kò sẹ́ni tó gbà á. Mo fẹ́ wo ẹni tó máa gbà á. Mẹ́ta ni wọ́n náà ti jẹ, wọ́n ti jẹ méjì. No, ọba Ògbò, no, ọba Ògbò kọ́. Ọba Ògbò kọ́, ọba Ògbò kọ́. Ẹ bá mi power tap, ẹ bá mi power tap, ẹ bá mi power tap, ẹ bá mi. Olisa, Olisa, Olisa ní, Olisa ní ọba Ìjẹ̀bú Òde. Kì í ṣòun ọba ìyẹn ọba. Ẹ mọ̀ pé Ìjẹ̀bú Òde gan, olórí ọmọ ọba abba blessed man ni olórí ọba, olórí ọba àmúgàrí lójú ọ̀run of Ìjẹ̀bú humanity. Oh my God. Ọba Ìdàgbògbò Olú Isa Táṣẹrẹ, no. Olúayé of olórí ọmọ ọba is just a title, yes. Wàlíkókó, ẹ̀kalẹ̀, ẹ̀kalẹ̀, ẹ̀kalẹ̀. Ẹ jẹ́ màá sọ tí ọ̀rọ̀ bá débẹ̀, but mo fẹ́ wo ẹni tó mọ̀ ọ́. N bá rẹ́ni tó mọ̀ ọ́ bí, that would be nice, especially somebody from Ìjẹ̀bú Òde, somebody from Ìjẹ̀bú Òde. Máyégún of Ìjẹ̀bú, no. Ojúbọ náà ni mo rí. Jackson, oh, oh, nice o. So ẹ jẹ́ ẹ̀kalẹ̀, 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 ẹ̀kalẹ̀. Aṣíwájú, no, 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 it's not aṣíwájú. Ṣe rí, there are so many ambassador of Lagos, àfi ambassador of Ìjẹ̀bú náà ni.
Gíwá of Ìjẹ̀bú Òde àfi Gíwá of Odò Ògbólúkọ́, Jagaban play stopper. Ẹ̀yin people yìí ẹ̀ nice. Oh, Àpẹ̀bí, no, Àpẹ̀bí kọ́ ìjó lè ẹ̀ good ẹ̀ yẹ́gẹ̀ o, mi ì tí rẹ̀ ẹni tó gbà. Gbélégbùwà, no. Ẹ̀kalẹ̀, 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 ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Mi ì tí rẹ̀ ẹni tó gbà. Bàbá lọ́yà humanity, oh my God, ẹ̀ nice o. So ẹ̀kalẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Tá a bá bẹ̀rẹ̀, ó ní ipò mẹ́ta kan wà. Àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ of Ìjẹ̀bú, ìyẹn kọ́ o. Gbẹ̀gàǹdè tẹ́yọ̀ ẹ Olúayé, wọ́n ní ipò mẹ́ta kan wà, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ kán tó lè jẹ Àwùjalẹ̀ gangan. Bọ́ ṣàdédé la rí kinní kan o. Sister Dọ̀tun kì í ṣàpẹ̀bí o. Ṣé mẹ̀sógì àbí mo pronunciation yẹn? Jágìrì kọ́, jágìrì wà lára ẹ̀, jágìrì jẹ́ ẹyọ kan nú ẹ̀. I think Àpẹ̀bí is second one. The Òsì of Ìjẹ̀bú kọ́, ó kẹyọ kan, wọn ò tẹ̀ tí ì jẹ yẹn rárá rárá rárá. Wọn ò tí ì jẹ yẹn, ìyẹn nìkan ni wọn ò tí ì jẹ. Mẹ̀gúnrè, rárá, àti mi mẹ́ta ni. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká ṣe rí bọ̀dá tó wà ńbẹ̀ yìí. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, you only have two, not three. Ẹ máa gbọ́ sí pé méjì kọ́, mẹ́ta náná ní fún ẹ̀yin, fún àwa apèdà, no, àwa tí kò yé. Ẹ mọ̀ pé àwa kan wà, ẹ mọ̀ pé because ọba tó wàjà, wọ́n pẹ́ lórí oyè, wọ́n lo àwa, wọn tí ì bí àwa kan nígbà tó ń jẹ irú nǹkan báyìí, ìgbà tí gbogbo irú wàhálà yìí bó ṣe dun ọba yẹn do everything yìí, ṣe mọ̀ pé nígbà yẹn wọn tí ì bí irú àwa yìí àti ìwà sáyé, so I understand. Irú àwa ń sìn this Àwùjalẹ̀ àṣẹṣẹ. Why are you putting your, yes, because it's the new ja nǹkan tó dé náà ni mò ń sọ yìí, kì í ṣe òun nìkan. If you understand it, so why wọ́n ní jágìrì yìí, wọ́n ní ẹyọ ọkọ̀ ló yẹ kó jẹ́. Jágìrì yìí, wọ́n ní ẹyọ kan ló yẹ kó jẹ́. Wọ́n ní kò ń ṣe èèyàn méjì. Wọ́n ní jágìrì, iṣẹ́ jágìrì ni pé, ṣé jágìrì ni àbí jágìrì? Iṣẹ́ ẹ̀ ni pé òun ló máa crown the new Àwùjalẹ̀. Wọ́n ní tó bá dẹ̀ ti ewu doing, good evening, how are you? Wọ́n ní tó bá dẹ̀ ti crown Àwùjalẹ̀, iṣẹ́ ẹ̀tọ́ ni àwọn méjèèjì jágìrì. Wọ́n ní wọn ò tún fojú kanra wọn mọ́, wọn ò gbọ́dọ̀, àwọn méjèèjì ó ti di sóńsó nìyẹn. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ fojú kanra wọn mọ́. Bobby J, good evening, how are you? Wọ́n ní tó bá tí jágìrì bá ti tó bá ti. Does Wasiu come from royal family in Ijebu? You know I'm not from Ijebu. But all the information, gbogbo àwọn tó ń pè, nǹkan tó ń sọ ọ̀tọ̀ ni o. Gbogbo àwọn tó ń pè, even Baba 82 called me, educate me, and he gave me some points. But àti ìdébẹ̀ is Jagirin Royal Prince, thank you. We can't hear from Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ mi ni? Ah, mi ò mọ̀ pé ẹ gbọ́. Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ mi ni? Yèyé ọba ẹlẹ́, ìyá ọba ẹlẹ́gbọ́ mi. Oh, wà ní kókó, thank you. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Thank you, thank you. Okay, ó ní pé tí Jagirin bá ti tó bá ti jẹ tán tí bàbá knows, bàbá mọ̀gbà tó yí, ẹ mọ̀ pé age mate ni bàbá àti ọba tó kú. Bàbá is 82 years. Bàbá tó pè mí is 82 years, and bàbá yìí, she is from Fìdípọ̀tẹ̀ family lineage. Àwọn Fìdípọ̀tẹ̀ náà ti dé. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Kí ni ìdí ẹ̀ tí Ìjẹ̀bú Òde tẹ́ ẹ fi ní Jagirin méjì? Ṣé Àwùjalẹ̀ méjì lẹ fẹ́ jẹ ni? Ẹ̀yin èèyàn mi, ṣé Àwùjalẹ̀ méjì ní Ìjẹ̀bú Òde fẹ́ jẹ ni? Ọ̀túnba Ayọ̀délé Adédayọ̀ Òsísànyà, you have only one, so which one is authentic? Màá gbé yín wọlé. Èyí tẹ́ ti ń send request, ẹ jọ̀ọ́, màá gbé yín wọlé. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí mo ní àwọn fídíò kékeré tí mo fẹ́ play, mo dẹ̀ ní àwọn kankan tí fẹ́ sọ. We start coming in. Ẹ jọ̀ọ́, mo rí pé ẹ ti send request because mo fẹ́ kí a Jágìnrín. Thank you, Wàlíkókó, thank you. Ẹ jọ̀ọ́, ṣé in the history of Ìjẹ̀bú Òde, ṣé méjì lẹ máa ń ní ní àbẹ́yọ kan? Ṣé méjì, Jágìnrín méjì ló yẹ kí Ìjẹ̀bú Òde ní ní àbẹ́yọ kan? Kí ló dé tẹ́ fi ní méjì? Ẹ mọ̀ pé ìlú ti dá méjì, ẹ mọ̀ pé ní faction méjì nìyẹn. Ó dàbí if na one, gbogbo yín sọ pé one, so kí ló dé tẹ́ wá ní méjì? Ìjẹ̀bú Òde o, Ajagbalúra, kí ló dé tẹ́ ní méjì? Ẹ kọ́ wa, ẹ ràn wá lọ́wọ́. Àsìkò tí tó tásìkò bá tó, à á bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ bọ̀. Mo fẹ́ ká ẹ wò ó, bọ̀dá yìí, ẹyọ kan ni wọ́n. Another one too rèé o. Àwọn méjèèjì dẹ̀ wọ̀ pẹ̀ bí o. Adédayọ̀ is not recognized by government. So ṣé ẹ wo coronation kìíní ẹ̀? So ta ló fi jẹ? Okay, is one we have. Is interesting, is interesting. Á dáa fún yín, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí. So Adédayọ̀ yìí is not recognized by government, so àwọn wo ló fi jẹ? You see, à ń sọ ọ̀rọ̀ tí bọ̀dá Wàsíù, but the deep, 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 deep ọ̀tẹ̀ tó wà nínú wàhálà wà ń bẹ̀ o. Tí Olúwayé of Fuji o, ọ̀tọ̀ story nìyẹn, but tí wàhálà tó wà láàárín wọn pọ̀ o. But ẹ jẹ́ kí n máa mú ní kọ̀ọ̀kan. Tó bá jẹ́ ẹyọ eléyìí ò kì í recognized by the government, so eléyìí ló wà recognized by the government. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ à ṣé bọ̀dá tó wà lẹ́yìn mi yìí ló wà recognized by the government? Ṣé lèyí ni? Okay, let me, ẹ jẹ́ kí ẹ gbọ́ nǹkan tí ẹ jẹ́ à play eléyìí.
Bẹ́ẹ̀ bú wa bú wa
No, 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 kò tí kàn ẹ́, kò tí kàn ẹ́, bọ̀dá, kò tí kàn ẹ́. Okay, Dágìrìn.
Bákíwá dára ìdí ọmọgbọ́n ọ̀ mo kí ẹ kí ẹ. Ó kú oríire gòkè mi. Ọmọ balógun dodo ń dà mí.
Ṣé léyìí ni the original? Ẹ̀yin tẹ ní divorce wọn yẹn ò ṣe original. Ẹ ṣá ẹ educate wa o.
Mo ń kí ẹ kú oríire gòkè mi.
Ẹ power tap, ẹ bá power tap, ẹ bá power tap. Gòkè is original.
Thank you.
Lórúkọ gbogbo ẹgbẹ́ bọ́ọ̀lù akẹ́yẹ.
So Na fake. Àwọn kan sọ pé Gòkè na fake, àwọn kan sọ pé Gòkè na original. Wàhálà wà ń Jẹ̀bú Òde o.
Dàgírì, èmi Àyìndé mọ́.
Èwo ni Dàgírìn? Ẹjọ, èwo ni Dàgírìn? Èwo ni correct Dàgírìn? Èwo ni the right one, sincerely?
Congratulations, Gòkè.
Ṣàwọn pé eléyìí sì òun ló máa gbé adé lórí K1 yéèpà. So Gòkè yìí, òun ló máa crown K1. So àwọn faction K1 lélẹ́yìí. Mi ò mọ̀, mò ń béèrè lọ́wọ́ yín ni o. Ẹ̀yin ti Jẹ̀bú Òde. Ah, Ayọ̀délé is the correct one. Ẹ̀ lè yí mi lórí. Ẹ̀yin ti Ìjẹ̀bú Òde yìí, Ìjẹ̀bú Òde o, aláyé. So ẹ tún gbọ́ o, ẹ gbọ́ eléyìí, K1 ní congratulate.
Bọ́ọ̀lá ọ̀ mo kí ẹ kí ẹ. Ó kú oríire, Gòkè mi. Ọmọ Balógun dodo ń dá mi. Gòkè. K1 the Ultimate, Àyìndé Arábàmbí. Mo ń kí ẹ kú oríire, Gòkè mi. Bágíwá dára mi.
It's not the same person. Ayọ̀délé Adédayọ̀ Òṣìṣànyà yàtọ̀ sí Gòkè.
Lórúkọ gbogbo ẹgbẹ́ Àyìndé àkí ẹ o. Bágíwá dára mi. Dàgírì. Èmi Àyìndé mọ̀ kí ẹ. Adé orí.
Okay.
Congratulations, Gòkè.
So ṣe rí méjèèjì, Ayọ̀délé is my good friend, is not the original Dagiri. So Bagiwari is Dagiri. Ẹjọ́, kí ló jẹ́ wàhálà wa o. Eléyìí ni Bagiwari now. Gòkè is fake. Wàsíù is ti fi owó dí wọn lẹ́nu sílẹ̀. Kí ló dé tán fi ní two Dagiri? Ayọ̀délé is original Dagiri family. Àwọn tó mọ story wọn abọ́ ọ̀tá wọn ń wò ó. So ẹ wá ẹ fẹ́ kẹ́ wo àwọn fídíò yìí o kí a tó lọ.
Wọ́n rí pé wọ́n rí rọ́, wọ́n pẹ́ nípa ìgbà.
Ṣe ti rí eléyìí? Coronation ta ni wọ́n ń ṣe níbí yìí o?
Àtúpẹ́ jóyè ìlú àmọ́ ní ti dáadáa. Ikú máa máa gbé
Ayọ̀délé is original, Gòkè is fake. Ó ti tán.
Mandasa, Mandasa, àdúpẹ́ lọ́rẹ̀ o, òkú àtìlẹ́yìn rẹ ni o, ojú máa tiẹ̀ o.
Wẹ́ni kọ́ ọ̀nà bí èso.
Who is not part of Dagiri family?
Ẹgbẹ́ bá mi ṣe nírọ̀.
Ẹ bá mi power tap, ẹ bá mi share, ẹ bá mi power, ẹ jẹ́ power tap ká share, ẹ jẹ́ power tap ká share. We are learning.
Ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ máa gbé ara rẹ̀.
Ìyá ọba Síjúadé, tani Dagiri? Àwọn méjèèjì ló wà pẹ̀bí o.
Ìyálóde.
Ṣe ti rí i pé confusion ti wà? Ẹ̀ ń sọ̀rọ̀ tàwùjalẹ̀, but the process. Ẹ wò ó, gbogbo wọn ló wà ń bẹ̀ nìyẹn o. Balógun, bàbá ọjà ló wà ń bẹ̀ yẹn o. Àbí kì í ṣe bàbá ọjà nìyẹn? Kì í ṣe bàbá kúkú nìyẹn? Kì í ṣe gbogbo àwọn afọbajẹ, gbogbo àwọn palace ló wà ń bí yìí o. Installation ta leléyìí? It is a game. Èmi ń béèrè lọ́wọ́ yín. Ẹjọ́, ta ni ta leléyìí? Ta installation ta leléyìí? Ẹjọ́, installation ta leléyìí? Ẹ dáhùn náà. Afọbajẹ doesn't have right to install Dagiri. Gòkè installation. So ẹ̀yin ò rí, ẹ̀yin ò ráfọ.
Odó ń dá wà.
Ẹ̀yin èèyàn yìí, ẹ jọ̀ọ́, mò ń bẹ, ẹ má jẹ́ a máa tanra wa. Ẹ jọ̀ọ́, ẹ rí ta ni Adelé? Nóbì kúkú bí Adelé kò ń ṣe bàbá kúkú yẹn ni, kì í ṣọ̀gbẹ́ni ọjà ni. Ẹ là mí lọ́yẹ̀, ẹ mọ̀ kọ́ mi ṣe Jẹ̀bú bọ̀. A fẹ́ kọ́ ṣe mọ̀ pé ńgbà tí wọ́n ṣe nígbà tó ń ṣe tó ń jẹ Àwùjalẹ̀ ní 90 gbọ̀ngàn, wọn tí ìbírú àwa yìí. So eléyìí ṣojú wa ń sìn bọ̀, àwọn tó ṣojú ẹ̀ wọ́n sọ pé nǹkan kan ò right. Wọ́n ní dàgìrìn wọn yìí, ọ̀gbẹ́ni ọjà is the Adelé. So ta ló ní power láti jẹ dà fún yàn jẹ dàgìrìn? Ẹ jẹ́ àṣìá ẹ bá mi ṣíà ẹ ṣíà ẹ bá mi power tap. Ó Kayọ̀délé tí lóun ò ń ṣe dàgìrìn, ó mà wọ̀ pẹ̀ bí. So kí ló dé tó ń da láìní rú? Ẹ ń sọ̀rọ̀ ti Kwawon.
Dodo ń dá wà.
Ayọ̀délé is the real Jàgìrìn.
Ẹ ṣe ẹ̀kọ́ àdúró sí wa. Ojú òní tì.
Mo pẹ̀lẹ́ ẹni tó ń ṣe oríire yìí o. Oríire yìí má kúrò lé wa o. Àlàáfíà rẹ̀ la fi mú wálé àní fìbàjẹ́ pé kó dẹ́sọ́nù. Ìdùnnú àtayọ̀ làwọn máa rí inú ilé yìí o.
Àwa o.
Àtọmọ.
Ayọ̀délé is ìyá ọba, ó yẹ ká Ayọ̀délé is Dàgìrìn now. Ọ̀gbẹ́ni ọjà lélẹ́yìí, àbẹ́ ẹ̀rọ ọ̀gbẹ́ni ọjà ní ṣé kí stop ẹ̀kẹ́ wojú ẹ̀. Ẹ jọ, ṣèbí ọ̀gbẹ́ni ọjà lẹ́rí Adélé kọ́ nìyẹn ni.
Akíwá dára.
Ọ̀gbẹ́ni ọjà ló ń ṣàdúrà yìí kẹ̀. Ẹ jọ, ta náà install bí? Kenny said, "I have a lot of vital information, but I can't tell you. I can tell you Ayodele is not our Jagirin." Ṣe ti wojú ẹ, wojú Jagirin.
Ìjáde ṣe torí o máa pẹ̀lú àwọn tó máa mú àwọn jáde tó yẹ kó jẹ́ kò ní ṣiṣẹ́ wa. Èyí tá a sọ yìí sìn.
Ọ̀gbẹ́ni ọjà ló ń gbàdúrà yìí o.
Ọlọ́run ti gbé ẹdẹ tẹ́jẹ́, Ọlọ́run tí wọ́n máa Ọmọ àìṣoríire, ẹbí àìṣoríire, gbogbo nǹkan tí òun wá láyé tó máa dá fún ẹ.
Ṣe ti rí?
Bó ṣe rí nìyẹn o.
Onísàárà kò ní kú, onísàárà kò ní rùn, owó tuntun wá wọlé, ọmọ tuntun wá wọlé, Ọlọ́run ló máa ṣàgbéǹde, owó àwọlé rẹ̀, ọmọ àwọlé rẹ̀, ohun mẹ́ta lẹ̀dá wá, ẹ̀dá wọ́wọ́, ẹ̀dá wọ́mọ, ẹ̀dá wá tó kọ̀ sáyé, eré ò láwọ̀ wáyé. Eré ò láwọ̀ wáyé. Akíní ìjọba yòó, eré ò láwọ̀ wáyé.
Ìjẹ̀bú Òde o. Abiodun, thank you for the rose. Ó ga o. So Ìjẹ̀bú Òde náà pẹ̀lú. So àwọn bàbá bàbá yìí náà, àwọn náà wọ́n patú. Nǹkan tí èmi gbọ́, I don't know how far bó ṣe true o. Wọ́n ní Lisa Ló máa mú da Jagirin jẹ. Wọ́n ní Lisa, wọ́n ní Jagirin, wọ́n ní àwọn Jagirin family Olisa, yes. But how come tó jẹ́ wọ́n dẹ̀ ní Ìjẹ̀bú ò kì í ní adelé? Ṣé lóòótọ́ ni? Wọ́n àwa Oǹdó, Ọ̀ṣun, àwọn kọ̀ọ̀kan, àwọn yẹn ló ń lo adelé. Wọ́n ní Ìjẹ̀bú ò kì í ní adelé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tàn, ẹ máa bá mi ká lọ. Màá sí òpó lẹ̀ o, mo rí pé gbogbo yín ti fẹ́ sọ̀rọ̀. Kò sí adelé bọ̀, ọgbọ́n ọjà ìsàdélé náà, àbẹ́ ẹ̀mọ́ túmọ̀ adelé ni. Quick seller, ọgbẹ́ni ọjà ìsàdélé already, but wọ́n ní Ìjẹ̀bú tradition, wọ́n láwọn ò kì í ní adelé. So ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ ti ṣe rí nígbà kan, ẹ mọ̀ pé àwa ò understand. Ẹ mọ̀ pé àgbà tó jẹ Àwùjalẹ̀ tíjọ́ kìíní àná. Àgbàlá no dey talk true again because ó ní bó ṣe ń ṣe kó ba lè rí bó ṣe ń rí. All of us, we are talking about Cam One, but there are a lot of atrocity going on. Bọ̀bọ́ tó sign fún Kwa One, ìṣẹ́ ti gbọ́ nǹkan tó sọ? Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá èèyàn míì bo mọ́tò mọ́lẹ̀, èèyàn míì ti gbowó owó, wọ́n ti ná owó ìyálàyà owó. Ó ní wọ́n ti gba rìbá lọ. Oh. Ó wà online o. Nǹkan tí mo sọ yìí, no be say go come o, because why tí ò bá jẹ́ pé àbòsí kílẹ̀ ń jẹ? Okay, kò ń ṣàdélé. Okay, chairman of Awùjalẹ̀ Council. Okay, that's good, that's good. Thank you for educating me. Mo ní nǹkan tí mo no, mi tí ì fẹ́ wọ̀ ní tiẹ̀, mi tí ì fẹ́ bọ̀dá yìí, mi tí ì fẹ́ yín. So ẹ̀yin èèyàn mi, nísìnyí.
Báyìí bá dára, òun ló gbé jáde.
Dùn wá ipa tí ẹ ń po ṣe lá.
So ẹ jẹ́ ká kí n tó ṣí òpó sílẹ̀, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Balógun Èkó sọ nípa K1 The Ultimate. Ó sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí
Lásán èébú tẹ́ ẹ bú wá yẹ̀yẹ́ yín o. Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn, tí wọ́n bá ń wá ẹni tí Ọlọ́run bá kẹ́ jù, ẹ wà lára wọn. Tó bá ń wá ẹni tí Ọlọ́run ọba tó nífẹ̀ẹ́ sí jù nílé ayé yìí, ẹ jẹ́ ìkan ní inú wọn.
ẹjọ́ ṣe
Ṣùgbọ́n ẹ kì í ṣe ẹ̀dá tó ní ìtẹ́lọ́rùn. Ìdí tó ṣe jẹ́ pé gbogbo ibikíbi báyìí lẹ máa ń fẹ́ tojú bọ̀. Gbogbo ibi tẹ́ bá dẹ̀ ti tojú bọ̀ rí, ibẹ̀ máa ń dàrú ni. Ọlọ́run bá kẹ́ yín débi pé ẹ kì í dọ̀bálẹ̀ kí ọba kankan mọ́. Ẹ máa ń nawọ́ sí wọn, ẹ máa ń gbà wọ́n ní ọwọ́ ni. Ọlọ́run bá kẹ́ yín débi pé kò sí ibi tí ẹ lè travel dé. In fact, ẹ travel ju pilot mi lọ. Ọlọ́run bá kẹ́ yín débi pé the best of the best obìnrin òun lẹ ti bá sùn. Ọlọ́run bá kẹ́ yín, ẹ tún ṣe abiyamọ. Ẹlòmíì ń ṣe iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ pé owó tó ń bá pa ẹ̀yin lòun fẹ́ wá kó fún.
Okay, Kẹ́ni, mo ti gbọ́.
Ọlọ́run bá kẹ́ yín débẹ̀. Obìnrin míì ń dúró pé bẹ́ẹ̀ ṣe rí kùjẹkùjẹ yìí, òun máa bímọ fún yín.
Torí kùjẹ́kùjẹ́ ni.
Obìnrin míì ń dúró pé sẹ́ẹ̀ kóun tó kú, òun máa bá yín ní nǹkan ṣe pọ̀. Ṣùgbọ́n ẹ kì í ṣe ẹ̀dá tó ní ìtẹ́lọ́rùn. Ìdí tẹ́ ṣe ń ranjú mọ́ Àwùjalẹ̀ nìyẹn. Kò sí nǹkan méjì tẹ́ fẹ́ fi Àwùjalẹ̀ ṣe, ẹ fẹ́ fi rán oró ni.
Ó ní Èé.
Ẹ fẹ́ fi rán oró gbogbo àwọn tí wọ́n bully yín.
Ìgbà tẹ́ ẹ̀ ń dàgbà, nǹkan burúkú, gbogbo nǹkan burúkú ayé yìí, òun lẹ ti bá wọn ṣe. Wọ́n dẹ̀ ní wọn ò fẹ́ ọba tó máa fi àpèrè ṣe retirement, ọba tó máa mú development wọ ìlú. Ìgbà tí Síkírù Adétọ̀nà máa jẹ ọba, àbúrò bàbá ẹ̀ ní ọba tọ́ sí 65 years ago, ṣùgbọ́n wọ́n ní kò kàwé. Ìdí tí àwọn bàbá Òdùtọ́lá tó ṣe lọ mú Síkírù Adétọ̀nà wá nìyẹn, torí Síkírù Adétọ̀nà, school bàbá Òdùtọ́lá ló lọ. Àwọn bàbá Òkúnáwọ̀, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n gbárùkù tì í pẹ̀lú àwọn bàbá Ṣónibárẹ́. Ó dẹ̀ fi ọmọdé ó fi jẹ́ tó fi dàgbà. Òun ní ibi tí ẹ̀yin ranjú mọ́ ní èní yẹn.
And he's close to 70.
Ṣé ẹ lérò pé akúrí ní President Bola Ahmed Tinubu ni? Wọ́n wá lọ́ọ̀dì irú yín lé àwọn prominent Ìjẹ̀bú lórí, àwọn Ṣọ̀tẹ̀, àwọn Adénúgà, àwọn Balógun Ìjẹ̀bú.
Àwọn
Ṣé wọ́n wá gbé irú yín, wọ́n á gbélé wọn ní orí? Tó bá fi yín jọba, àwọn èèyàn máa kó kúrò nílùú ni.
Ṣé lóòótọ́ ni?
Ti padà di ìrù nìyẹn.
Ẹ̀yin Ìjẹ̀bú ooo, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, wọ́n ní tó máa fi kó àwọn ìjọba, ẹ máa kó kúrò ńlùú. Ṣé òótọ́ ni? Ẹ dá mi lóhùn, ẹ wà ń bí, ẹ wà ń bí, ẹ dá mi lóhùn. Ṣé òótọ́ ni? Ṣé òótọ́ ni? Ṣé òótọ́ ni? Ẹ jẹ́ n fún yín lórí yín.
Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, àwọn tó mọ̀ wọ́n o.
Ìlú máa túká ni.
Àgbà Ìjẹ̀bú o, àwọn alábòsí o.
Ogun go happen níjẹ̀bú, ìlú máa dàrú àyà. Wow. Wọ́n ní Balógun Èkó, wọ́n lẹ wíire, ó yá, ẹ continue.
Tọmọ wọn ní Ìjẹ̀bú, ẹ̀ẹ́dẹ̀ meet up criteria tí àwọn bàbá Awólọ́wọ̀ fílẹ̀ pé kí wọ́n máa fi yan ọba. Ó gbọ́dọ̀ kà Ó gbọ́dọ̀ wà upright, ó gbọ́dọ̀ ní integrity.
Ọjà máa tú.
Ẹ̀ ní ṣíkíní ní inú àwọn character yẹn àti criteria yẹn. Ẹ̀ tí wàá fọ̀ sí age bracket ẹni tí wọ́n fẹ́ fi jọba.
Fire go happen. Ẹ máa gbọ́ àwọn ẹ máa wo Ìjẹ̀bú, wọ́n wà on fire.
Ẹ ti ń kọlẹ̀kùn wọ 70, ilẹ̀kùn ti mú yín ní ọwọ́. So ẹgbẹ́
Àwọn kan ní kó àwọn àníjọ.
NURTW, ẹ̀yin lẹ dàárín àwọn NURTW, ẹ̀yin lẹ dàárín wọn rú.
Bọ̀dá Wàsíù, ṣòótọ́ ni?
Ẹ̀yin lẹ dàárín àwọn onítíátà rú.
Ẹ́.
Ẹ̀yin lẹ dàárín àwọn FUMAN, Fuji Music Artist of Nigeria, ẹ̀yin lẹ dàárín wọn rú. Gbogbo ibikíbi tí ẹ bá fi ojú sí, tẹ bá fi orí, tẹ bá ti orí wọ̀, ibẹ̀ máa ń bàjẹ́ ni. Ìdí táwọn èèyàn ṣe ń sá fún yín pẹ̀lú àwọn ọmọ dáadáa tẹ bí tí wọn ò ṣe fẹ́ fẹ́ kankan nu wọn, torí kò sẹ́ni tó fẹ́ jẹ́ àná yín, torí you are a self-centered human being. Ẹ máa ń like láti rán oró. Àwọn ọ̀rẹ́ yín tẹjọ lọ sí Jamaitu, wọ́n ní kí n má pè yín ní Wàsíù oníṣàwòrò lẹ́sẹ̀, nítorí pé wọ́n náà bí kú ni yín.
Ṣe rí i pé Balógun Èkó yìí ó ti sọ lórí, ó ti sáńlé o.
Ẹ ní ìwà tó dáa, ẹ máa ń sọ̀rọ̀ jàùjàù. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ sí odindi ọba Olúwo, tẹ́ yẹ̀yẹ́ Olúwo, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ ṣàǹkà, ọ̀rọ̀ àlùfàǹṣà tẹ́ sọ sí former governor of Lagos State, Akínwùmí Àǹbọ̀dé, ṣé irú yín wà lẹ́yìn kó fi jọba? Ṣé tó bá tiẹ̀ gbé fún yín pé à Wàsíù gbà ó, ṣó yẹ kẹ́ gbà á? Àbí bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá jẹ́ àfọbàjẹ́, tó bá mú irú character Wàsíù Àyìndé wá síwájú yín pé kẹ́ ẹ recommend ẹ̀ fọba, ṣẹ́yìn lè ṣe, ṣẹ́ lè fi irú yín jọba?
Gbàǹgà, ẹ jọ̀ọ́, níbi tẹ́ ẹ gbọ́ dé yẹn, ẹ̀yin mélòó lẹ agree pẹ̀lú Balógun Èkó? Ṣé Balógun Èkó wí ire ni àbí wọ́n sàsọjáàmù? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ẹ̀yin mò ń ké pè lálẹ́ yìí o.
Many of you agree with this man? Ó ní tán bá fi K1 jẹ ọba. Ah, all what he said is true. Eh, Ọ̀túnba Fìdípọ̀ can never ever be Awùjalẹ̀ QED. Okay now, so ah.
Tí ẹ lè manage matrimony, ẹ lè manage obìnrin kan fún ọdún kan, oṣù kan ò lọ, ká má gbọ́ nǹkan kan ní orí yín.
Tó tọ́ dẹ̀ nìyẹn o.
Drama ti pọ̀ jù. Ṣé irú yín máa Lord lé àwọn prominent people of Ìjẹ̀bú lórí àwọn orúkọ tẹ kólẹ̀, wọ́n ní kẹwàá defend ẹ̀ torí gbogbo document ni wọ́n ní lọ́wọ́.
Ó lè change náà.
Pálí tẹ fi travel 86, èyí tẹ fi travel lọ London 87, èyí tẹ fi lọ sí Hajj ní 89, èyí tẹ lò lọ sí Amẹ́ríkà 92, 93, tẹ wá padà lò lọ sí London, wọ́n ní copy ẹ̀ lọ́wọ́ o.
Ṣe rí i pé ọ̀rọ̀ burúkú àwọn Ìjẹ̀bú yìí ti wọ́n ti
Wọ́n ní kẹ wá defend díẹ̀ torí ẹ kì í ṣe Anífowóṣe mọ́, Marshal ẹ̀ ń jẹ́. Báwo lẹ ṣe arrive dé orí Marshal? Ẹ kó sworn affidavit wá, kẹ wá defend èyí tó jẹ́ orúkọ yín nínú gbogbo ẹ̀, torí ìgbà tójú ń pọ́n yín, nǹkan oríṣiríṣi, nǹkan burúkú lẹ ti gbélé ayé yìí ṣe. Bàbá yín Musa Àdìsá ló ń jẹ́.
Ló bá tán.
Ẹtí wa ló ń jẹ́ Musa.
Ló bá tán.
Kò kì í jẹ́ Musa o, Haúsá ò dẹ̀ kì í jẹ́ Àdìsá.
Ló bá tán.
So ta ló bí Àdìsá Anífowóṣe? Ta ni bàbá tó bí bàbá Àdìsá? Àdìsá ló bí Wàsíù. Ta ló bí Àdìsá? Ta ni bàbá bàbá ẹ̀? Ibo nìdílé yín? Ibo lágbolé yín? Ẹ tọ́ka sí kọ́nà bèrè yín bẹ̀. Kò ń ṣe ilé ojúṣàgbọ́lá tẹkọ́ o, ilé tẹ ti ṣẹ̀ wá, tẹ ti jáde, torí Fìdípọ̀tẹ̀ tẹ́lẹ̀ tọmọ́ 18th century ní orúkọ Fìdípọ̀tẹ̀ jáde.
Tí
Fìdípọ̀tẹ̀ aka ní kò kí ń ṣe Tó fi
Balógun Èkó. Balógun Èkó, tí bọ̀dà Wàsíù bá ti mú yín, tí yín bá yín, because àwọn bọ́ǹbù tẹ́ ń jù yìí ti pọ̀ jù. Ha! Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú Àwùjalẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ẹ power tap, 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 ẹ power tap. Ó ní bọ̀dá ganu sí Fìdípọ̀tẹ́ ni. Ah! Balógun Èkó, ah.
Ọ̀tẹ̀ gbolẹ̀.
Ẹ bá mi power tap. Ṣé ẹ fẹ́ kí n máa lọ lé ní? Ẹ share, ẹ power tap. We want to learn together. Ẹ mọ̀ pé nígbà tó ń jẹ Àwùjalẹ̀ eléyìí tó ń jẹ, èmi àti most of us à sí láyé, wọn tí bí wa. Eléyìí sì a máa rí tàn pa. Balógun Èkó, ẹ ókè o.
Kọ́ńkà wọn ni ìdítọ́ ẹ nickname ẹ̀ ní Fìdípọ̀tẹ̀ nìyẹn.
Ẹ gbọ́.
So a lè trace ìran yín mẹ́rin.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ àgbọ́ bì.
Ta ló bí Àdìsá Anífowóṣe?
Bọ̀dá Wàsíù, bọ̀dá Wàsíù, mo fẹ́ béèrè question lọ́wọ́ yín.
Ayé yìí jẹ́.
Ẹ rán ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi, ṣe rántí pé the last show tá a ṣe, mo béèrè question kan. Mo ní ṣé bọ̀dá Wàsíù ò ní àwọn family ní, àwọn ẹ̀gbọ́n wọn, àwọn ẹbí wọn tó lè jáde, tó lè ṣàlàyé, tó lè sọ pé yes o, ẹbí mi ni ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ ẹ̀gbọ́n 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 bàbá mi, ọmọ ẹ̀gbọ́n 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 ìyá mi, ẹ ibi ìbàyìí náà ti wá. Question yìí ni bọ̀dá ìtúbí mo béèrè question yìí di láṣọ o. Ta ló rántí pé mo béèrè question yìí pé ṣé wọn ò lábúrò ni? Ṣé wọn ò lẹ́gbọ̀n ni? Ṣé kò sí ẹ̀gbọ́n bàbá wọn ni? Ṣé kò sí ẹ̀gbọ́n ìyá wọn ni? Ṣé wọn ò lẹ́bí rárá ni? Aṣíwájú, ẹ káàbọ̀ o. Ẹ jẹ́ kí play kí ní ìtọ́ka ẹ tó kí tó gbé kí jẹ́ ká ẹ sọ̀rọ̀, because mo ní question tó pọ̀ fún yín lálẹ́ yìí.
Dé orí Màṣá, ẹ kó sworn affidavit wá, kẹ wá defend tó jẹ́ orúkọ yín nínú gbogbo ẹ̀.
Hey.
Torí ìgbà tó tún pọ́n yín, nǹkan oríṣiríṣi, nǹkan burúkú.
Lẹ ti gbélé ayé yìí ṣe. Bàbá yín Musa Àdìsá ló jẹ́.
Àdìsá.
Ẹ̀ tí wàá ló ń jẹ́ Musa. Ìjẹ̀bú ò kì í jẹ́ Musa o.
Ṣé Jẹ́bù ń jẹ́ Òjò ni?
Haúsá ò dẹ̀ kì í jẹ́ Àdìsá.
Ah, ìyẹn tún le díẹ̀ o.
So ta ló bí Àdìsá Anífowóṣe? Ta ni bàbá tó bí bàbá Àdìsá? Àdìsá ló bí Wàsíù. Ta ló bí Àdìsá? Ta ni bàbá bàbá ẹ̀? Ibo nìdílé yín? Ibo lágbolé yín? Ẹ tọ́ka sí i.
Hey, Ọlọ́run o.
Kọ́lọ̀ bèrè yín bẹ̀. Kò ń ṣe ilé ojúṣàgbọ́lá tẹ̀kọ́ o.
Háyà.
Ilé tẹ ti ṣẹ̀ wá, tẹ ti jáde.
That is the finish wọn.
Torí Fìdípọ̀tẹ̀ tẹ́lẹ̀ tọmọ́, 18th century ní orúkọ Fìdípọ̀tẹ̀ jáde. Fìdípọ̀tẹ̀ aka ni, kò kí ń ṣe orúkọ èèyàn, ọba tó fi ìdí ọ̀tẹ̀ polẹ̀.
Lẹ̀. Bàbá yẹn náà sọ the same thing fún mi.
Pẹ̀lú ẹ̀, ó máa ń conquer wọn ni. Ìdíjọ́ ẹ̀ nickname ẹ̀ ní Fìdípọ̀tẹ̀ nìyẹn. So a lè trace ìran yín mẹ́rin back to 18th century.
Bẹ́ẹ̀ ni bàbá yẹn sọ.
Ta ló bí Musa bàbá yín? Àdìsá. Ta ló bí bàbá? Ta ni bàbá bàbá ẹ̀? Ìyẹn ló ní kẹ́ wá sọ o, kò ṣe pé kẹ́ máa kọrin pé entitlement yín ẹ̀ tọ́ mọ́ wọn ní ìdílé mẹ́rẹ̀ẹ̀rin jẹ́ ọba. So ẹ má fi ọkàn sí i, wọn ò fẹ́ yín bẹ́ẹ̀. Ìdí tẹ́ rí pé kò sí ẹ̀dá kan tó bọ́ta láti sọ pé yes, òun tọmọ Wàsíù.
tó jáde Yes o, kìíní yẹn sọ ó shock mi.
Àmọ́ àbúrò bàbá yín, àmọ́ ẹ̀gbọ́n bàbá yín, àmọ́ àbúrò títí yín, àmọ́ ẹ̀gbọ́n yín. Ẹ kó wọn jáde kó wá defend yín.
Kábíyèsí.
Wọ́n ní tẹ́ bá tó kẹ́ máa bọ̀ nílé ńlá.
Ẹ búwa búwa kò dùn wá. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ sà. Aṣíwájú, ẹ káalẹ́ o.
Sister Abdulmorin, àbúrò K1 The Ultimate.
Ẹ̀gbọ́n mi lẹ̀ ń ké sí yẹn, mi ò deny wọn. Bọ́ bàbá mi, ẹ máa là wá lọ́yẹ̀. Wọ́n ní title mẹ́ta kan wà tó gbọ́dọ̀ jẹ kó tó jẹ.
Bàbá Bísọ́dún, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ bàbá mi, àjọ wà níbàyí last week náà ni.
Ẹ mo mọ̀. Ó kù ó kù ọ̀rẹ́ mi kan Ó kù ọ̀rẹ́ mi kan tí ò tí ì dé bá invite ẹ̀.
Bàbá Ìlọ bàbá Ìlọrin. Bàbá Ọ̀yọ́ kan ló jà wá níyàn last week.
Ẹ̀yẹ Ẹwẹ ẹwẹ ẹ farọ ẹfọyọ lẹ́jàre, ẹ gbọ̀nsẹ̀ ọ̀rọ̀ wà Ọ̀yọ́ wà náà tẹ máa sọ. Ó yá, Sister Maureen.
Aṣíwájú, mo ní Kí nìdí ẹ̀ tẹ́ ẹ fi jẹ ṣé Ṣé jàgírìn àbí jàgírín ni méjì àmọ́ gúúsù jàgírín àtàpè bí ta lè yàn yóò dà ipò gbà o.
Ìyá ọba.
Made of more, made of more. Àbí bàbá mi, ṣé title mẹ́ta tó yẹ kán jẹ kán tó ja Àwùjalẹ̀ ní mògúsù, jágìrìn àtàpẹ̀bí?
Alákọ̀ọ́kọ́, ẹ kọ́kọ́ máa kọ́ lọ correct nǹkan tẹ̀ ń pè, ẹ má da ojú ẹ̀ pọ̀. Jágìrìn ni, kì í ṣe jágìrìn.
Jágìrìn.
Ẹ ṣe. Ẹ má fi Yorùbá Oǹdó pè é papọ̀ mọ́ra wọn.
Mi ò ṣe Ìjẹ̀bú.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ẹ ṣe. Jágìrìn àti jágìrìn, nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń sọ. Bọ̀ jágìrìn gangan là ń sọ̀rọ̀ pa, àsọ̀rọ̀ jágìrìn. Jágìrìn mírere, jágìrìn àmì ẹ̀ yàtọ̀.
Ok, jágìrìn.
Ẹ o.
Ok, so ẹ wo kí nìdí ẹ̀ tán fi ní Ok, kí ló fà á tán fi ní ṣé ó yẹ kán ní méjì àtẹyọkọ ló yẹ kó ní nísìnyí àti ní méjì, méjèèjì dé, àwọn méjèèjì wọ̀ pẹ̀bí.
Mí dòdò.
Ta ló tọ́ sí? Ta ló yẹ kó jẹ́? Ta ni the authentic one?
Ó dà, ṣe é rí, wọn ní amúkùn ẹrù ẹ wọ́, olókèlè ń wò, ẹ wò sàlẹ̀. Àwọn mògóòsì náà
Ẹ bá wa power tap o, ẹ bá wa power tap kẹ ṣíà.
Àwọn tí mògóòsì náà.
Ó tẹ̀ ní bọ̀dá ọlá kan tí ó wù mí kí n kán bá mi invite.
Ẹ bá invite Mr. Ọlá, àwọn náà mò ń pè pọ́nrẹ́ mi dà.
Mi ì tẹ̀ mọ́, mi ì mọ nọ́mbà wọn. Ẹ go ahead, sir. Ẹni tó bá mọ nọ́mbà Mr. Ọlọ́run, ẹ bá wa pè wọ́n.
So Now, àwọn Mùgóòṣì náà yìí gbúdọ̀ jẹ́ Mùgóòṣì.
Ẹ̀hẹ́n, Mogoshi ni.
Mùgóòṣì of Ìbìdó Ògbó. Mùgóòṣì ò kì í ṣòye kékeré. Oyè mẹ́tẹ̀ẹ̀ta èyí tó wá tẹ́ni kọ sísàlẹ̀ yìí, Mùgóòṣì, Jàgìrìn àti Àpèbí. Tí ò bá ti sí mẹ́tẹ̀ẹ̀ta, Kò sáwùjalẹ̀.
Kò sáwùjalè.
Àwọn náà máa gbádé sórí ọba.
Wọ́n ní Mogosh has been installed, Apebi has been installed, Jagrin has been installed, sir. Ta ni Mogoshi? Because ẹni tó kọ ọ̀rọ̀ yìí mọ̀.
Ẹ má worry, ìyẹn ò ṣe problem. At least mo ń náà mi kankan náà láàyè jọ ń sọ. Wọ́n ti install mẹ́tẹ̀ẹ̀ta.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Gbúdọ̀ pé mẹ́tẹ̀ẹ̀ta ṣáà ti pé. Ta wá ló yẹ kó jẹ? Ta ló yẹ kó fa pèbí jẹ? Ta ló yẹ kó fi jàgìrìn jẹ? Ta ló fi? Ẹ jẹ́ wá béèrè béèrè lọ́wọ́ ẹni tó kọ kínní sísàlẹ̀, Mr.
Mogoshi.
Made of More, àbí?
Made of more.
Made of More. Ẹ jọ jàre.
Ó ní Mogoshi sí Ìbídò Ògbò.
Ìbídó Ògbó, nǹkan tí mo sọ náà ni Mogosh of Ìbídó Ògbó. Ìbídó Ògbó, nǹkan tí mo kọ sí mo sọ náà nìyẹn. Àwọn ò ní sọ̀rọ̀ ká là sọ ẹ̀ á ní sọ̀rọ̀ kẹ́ bàbá bẹ́ẹ̀ ká sọ̀rọ̀ ká bàbá bẹ́ẹ̀ nìyẹn.
Ó ní òun àmáyé, ó ní òun Máyégún of Ògbó lẹni tó ń sọ̀rọ̀.
Oh, that's fine. Ẹ bá ń gbé sókè.
Ẹ má bọ̀ lókè o, ẹ wá kọ́ wa o. Ẹ má Máyégún, tó bá jẹ́ Máyégún of Ògbó, ẹ send request kí n gbé yín wá sókè o.
Ẹ bá ti jẹ́ Máyégún of Ògbó, ọmọ Ìbídó Ògbó náà nìyẹn.
Òkè, ọmọ Ìbídó Ògbó ni wọ́n, so mọ̀ nǹkan tó mọ̀ nǹkan tó ń sọ.
Ẹ send request sí ẹni yẹn.
Ok.
Now, ta ló fi Mùgóòṣì jẹ? Ẹ máa ránsà yẹn nísìnyí.
Èmi ò mọ̀ o.
Ẹ má worry, Máyégún náà ni mò ń béèrè. Máyégún ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé Máyégún, ta ló fi Mùgóòṣì jẹ? Ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ fún wa. Tẹ́ ẹ bá lè wá sókè, ẹ má worry. Ẹ fẹ́ kọ́ mọ voice yín.
Nǹkan ò fẹ́ kọ́ mọ voice wọn, mo tún mo mọ̀.
Ẹ má kọ́ bá a kọ́ sí kọ́mẹsẹ̀, ta ló fi Mùgóòṣì jẹ? Ẹ jẹ́ á ní sùúrù díẹ̀.
Ta ló fi Mogoshi jẹ? Àti ta ni Mogoshi yẹn gangan, kú lorúkọ ẹ̀?
Ẹ má worry, ẹ̀yẹn fi Mùgóòṣì lẹ̀. Ẹ fi ta ni Mùgóòṣì lẹ̀. Mùgóòṣì ti jẹ, fine. Ta ló fi Mùgóòṣì jẹ?
Mogosh is installed by the lineage of Mogosh.
Ẹ máa gbọ́.
They have their lineage. Okay.
The Mogosh is installed by the lineage of Mogosh. Mogosh yìí installed by the lineage ni. Ta ló fi Mogosh jẹ kí Mogosh tó jẹ́ Mogosh? Wọ́n máa mọ́ mo oyè wá ni. Ta ló fi jẹ?
Wow. Yẹn wo àwọn tí Facebook kò tiẹ̀ wọ́n kọ́ nǹkan kan.
Ta ló fi jẹ? Wọ́n mọ́ mo oyè wá ni. Wọ́n máa mọ́ mo oyè wá nínú Ìbídó Ògbó.
Eléyìí ní àyà Máyégún of Àpèbí and Ìmùpà.
Nínú Ìbídó Ògbó, ìdílé mẹ́ta àbí ìdílé mẹ́rin ló ń jẹ Mogosh. So ó dà pé òkè ló kàn lásìkò yìí, kì í ṣe ìsàlẹ̀ àbá àárín. So wọ́n ti mú Mogosh wá gẹ́gẹ́ bí Máyégún ṣe sọ. Ta ló wá fi jẹ? Níbo náà mú Mogosh lọ? Ta ni wọ́n fa Mogosh lé lọ́wọ́ tó fi Mogosh jẹ? Amaransa tá à ń wá nísìn.
Hey.
Ẹ má bínú pé question ni mo fi ń béèrè o.
Àwọn ọmọ bọ̀dá yẹn máa dáhùn, wọ́n type lọ́wọ́.
Wọ́n type náà ni.
Wọ́n type lọ́wọ́ sẹ́, because wọ́n mọ nǹkan tó ń sọ for him to mention the three, because mo ti béèrè títí, kò sẹ́ni tó gbà á ní gbogbo bíbá, òun ló gbà.
Ẹni tó ti gbà lábẹ́ aṣọ ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀ẹ́n, mi rí yẹn. Speaker, did you think, okay, did you think the politician will bypass all this doctrine? Èmi náà rò bẹ́ẹ̀ o. Mo rò bẹ́ẹ̀ o. Èmi náà rò bẹ́ẹ̀ o. Humanity. Mo rò bẹ́ẹ̀ o.
Àárí Máyégún mọ́ o. Ọjọ́ ti lọ tó 12.
Olùgbọ́ Ó dà pé Máyégún máa Prince Máyégún máa àrí Máyégún kẹ́ o.
Tí Máyégún bá fẹ́ sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ.
Ok. Wọn ò dáhùn. Mo ṣọ́ ọ̀pọ̀n tí ì jẹ Mogosh yẹn, because tó bá jẹ́ pé ó jẹ Mogosh, ó yẹ kó dárúkọ ẹni tó jẹ́ Mogosh.
Ọjọ́ ti lọ ní, this is to 12. Mi bá pe
10 o'clock leléyìí o.
To 12 lélẹ̀ ní Nàìjíríà.
Ó ti dáhùn. Like you said, the Council of Mogos Rarun Ajẹ́búmojò. Ẹ jẹ́ ìkìkà fún yín o.
Òun náà lèmi náà nǹkan has presented Mogoshi To the council.
Had presented the Mogos to council.
Mo lè Mogosh cannot be presented direct to the council. Mogosh will be presented to someone and the person will have to present him to the council before installing him as Mogosh. Council yẹn tó ná ọ̀nà tó yìí ná ọ̀nà tó yìí ná gbọ́nrọ́gbọ́nrọ́ yìí ní council. Council kọ́ ni, council is the last last kìíní ní council. It is after the Mugosh has been installed as the Mugosh ló tó máa dọ́dọ̀ council. Before the before the when the Mugosh family tí wọ́n nominate Mugosh, it needs to be handed over to someone to install him as Mugosh. After he has been installed as Mugosh, then he needs to be sent to the council. This is the Mugosh of Ibudo Ogbo.
Ibùdó Ògbó.
Of Ibido Ogbo. Oya, who is the person that he was handed over to that make him to be Mugosh? Kánilẹ̀ ò tí ì ṣú ni mi bá pé Adélé Mugosh ní ìsìn bọ́ ilẹ̀.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.